Tẹ́lẹ̀dùmarè rán àyànmọ́ ògbóògùn, àmọ́ ṣá orí ilẹ̀ lẹ́jọ́. Àjùmọ̀bí ọkàn tànú ẹni Ọlọ́run rán sí ni ló ṣe ni lóore. Ọlọ́run, mo bẹ̀ ọ́, mo ní áńgẹ́lì mi dà o. Àyàn Dáfídì àfírọ́pò ọba Sọ́ọ̀lù. Olúwa, mo ń bẹ̀ ọ́ ni, má fi kan gbà kan lọ́wọ́ mi. Ibi tí mo fi ń wù ọ́, kéṣù ẹ̀ṣẹ̀ má máa bá bẹ́ẹ̀ jẹ́. Elédùmarè wá di mímú dé òpin o. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́, wọ́n ti ro ẹpin nínú ẹbí. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nínú ẹbí, tó bá dá sí wọn ní kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó tilẹ̀ já mọ́ nǹkan kan torí pé ìwọ ò lówó lọ́wọ́. Ó mọ̀yàn, ó dẹ̀ tún lóhùn àmúṣògo. Àmọ́ tọ́lọ́run bá lè yí ìgbésí ayé Dáfídì padà o. Ó ní kí n sọ fún ọ wípé ìwọ náà ń bọ̀ wá dàpàṣẹ. Má rora rẹ pín, àsìkò ìyanu rẹ ti dé. Olùṣọ́ àgbo àgùntàn tó bá lè padà wá dọ́gba. Kí lọ́lọ́run mi ò lè ṣe? Á bá ọ yígbà rẹ padà o. Sọ fẹ́lẹ́dùmarè kó bá ẹ̀yìn kan rẹ padà o. Elédùmarè o, tètè dá sọ̀rọ̀ ayé mi bàbá. Ọjọ́ ń lọ, mo ti ń dàgbà o. Ayé retí ògo rẹ o lára mi o. Destiny changer, dá sí mi o. Tó bá padà wá dọ̀bà o, bàbá.
Ibi tí ayé fojú sí, ọ̀nà ẹ̀mí kò gbà bẹ̀ lọ. Wọ́n rò pé ìwọ̀ oòrùn, ògo yọ nílà oòrùn. Kò lè sọ́kò mọ́ lálàròpin sọ. Bí wọ́n ti rò ó, Ọbọ̀lúwa kò gbọ́nà gbàbẹ̀ o. Ṣé ni wọ́n rò pé ó ire wa kò ní dé mọ́, èrò wọn ti dòfo. Ọ̀gbẹ̀rì ní alẹ́ tilẹ̀ Jésù nílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́. Ire wa kò ní dé mọ́, ojú tí wọ́n o. Ẹ̀bẹ̀ mi rèé, Ọlọ́run mi jàre o. Bí darandaran bá lè padà wá dọba, ṣàánú fún mi bí Dáfídì ọba. Àlá Dáfídì ó tójú ẹ̀ ṣẹ o. Má jẹ́ farasínú kú, Ọlọ́run mi ṣàánú ayé mi.